Filmmaking ni iṣẹ́ tí mo yàn láàyò, ó sì jẹ́ ìkan lára àwọn iṣẹ́ ọpọlọ tí ó sì kún ojú òṣùwọ̀n tí ẹnikẹ́ni lè ṣe. Mo ti ń ṣe iṣẹ́ fíìmù láti bí 20 ọdún sẹ́yìn báyìí tí mi ò dẹ̀ tí dẹ́kun gbogbo àwọn ìmọ̀ nípa rẹ̀ tí mo sì tún fẹ́ mọ̀ sí. Ó jẹ́ iṣẹ́ art tí ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mọ́ra. Ó ní ṣe pẹ̀lú iṣẹ́ fọ́tò, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ audio recording, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ kí a máa act, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ fine art, orin kíkọ, okòwò ṣíṣe tí a mọ̀ sí business, àwọn iṣẹ́ technology, àwọn onísáyẹ́ǹsì psychology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò í ṣe àwọn wọ̀nwọ̀nyí nìkan, ó tún ní ṣe kí a mọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ nípa ẹ̀, kí a mọ àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́, kí a sì máa tẹ̀lé òfin tí ó máa máa fi jẹ́ kí iṣẹ́ wa dára ní wíwò. Pàápàá jùlọ, ó ní ṣe wípé kí a máa practice ní gbogbo ìgbà lórí kámẹ́rà. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ẹnikẹ́ni ni ó lè ṣe iṣẹ́ yìí níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní ọkàn àti mọ̀ tí wọ́n dẹ̀ fi òye sí ìmọ̀ rẹ̀. Kọ́ọ̀sì yìí ó jẹ́ ìpìlẹ̀ ìmọ̀ bí a ṣe lè lo kámẹ́rà. Pàápàá jùlọ nípa gbígbọ́ àgbọ́yé kọ́ọ̀sì yìí, ó máa jẹ́ kí ẹ lè lo kámẹ́rà dáradára àti pàápàá jùlọ láti lè ya iṣẹ́ kámẹ́rà fúnrara yín tí àwọn èèyàn sì máa yìn yín wípé àwòrán yín mọ́lẹ̀ rèkété. Bí a ṣe ń tẹ̀síwájú nínú kọ́ọ̀sì yìí, a máa sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A máa sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo lightning léléyìí tí ó máa jẹ́ kí àwòrán wa kó dùn wò dáradára. A dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa kámẹ́rà gangan fúnrara rẹ̀, pàápàá jùlọ bí a ṣe lè mú un ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó dẹ̀ máa fún wa ní nǹkan tá à ń fẹ́ nínú iṣẹ́ wa. A dẹ̀ máa sọ̀rọ̀ nípa action àti bí a ṣe lè fi action sọ oríṣiríṣi ìtàn pẹ̀lú lílo kámẹ́rà. Léléyìí tí ò gbẹ́yìn bákan náà, a máa sọ̀rọ̀ nípa irinṣẹ́ audio àti bí a ṣe lè jẹ́ kí iṣẹ́ tí a bá ti yà kó gbé ohùn tí ó dára jáde tí yóò sì lè ran fídíò eléyìí tí a ti yà lọ́wọ́. Ẹ̀kọ́ yìí ó máa fún yín ní òye tó gbilẹ̀ nípa bí ẹ ṣe lè lo kámẹ́rà, yálà bóyá ẹ fẹ́ ya kámẹ́rà ní ilé fúnrara yín ni tàbí ẹ fẹ́ lọ ṣiṣẹ́ ìta, tàbí ẹ̀ ń ṣe ìnáwó léléyìí tí ẹ fẹ́ ya kámẹ́rà fún, tàbí ẹ fẹ́ lò ní church àti oríṣiríṣi ibi tí ẹ ti fẹ́ lo kámẹ́rà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a máa gbé yẹ̀wò nínú kọ́ọ̀sì yìí bí a ṣe ń tẹ̀síwájú, òun ni oríṣiríṣi kámẹ́rà tí ó wà àti ibi tí a ti ń lò wọ́n. Àti wípé àwọn nǹkan wo ni a máa wò nígbà tí a bá fẹ́ ra kámẹ́rà tàbí tí a bá fẹ́ lọ rent kámẹ́rà fún lílò. A tún máa wo àwọn àmúyẹ tí ó wà nínú high definition camera tí a mọ̀ sí HD. A sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo àwọn button tí ó bá wá tí a lè lò nígbà tí a bá ń lo kámẹ́rà yìí. Eléyìí tí ó ṣe pàtàkì jùlọ ni wípé a máa ṣàlàyé àwọn control tí ó ṣe pàtàkì lára kámẹ́rà láti lò àti bí a ṣe ń lò wọ́n nígbà tí a bá ń fi kámẹ́rà ṣiṣẹ́ ìtàn sísọ. A máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo àwọn èròjà kámẹ́rà tí a ti máa ń gbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí kò yé wa. Pàápàá jùlọ àwọn irinṣẹ́ control wo là ń lò nígbà tí ẹni tí a bá ń yà tó bá ń ṣe àwọn iṣẹ́ movement lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún máa ṣàlàyé nǹkan tí a mọ̀ sí shallow depth of field, technique tí a fi ń lo shallow depth of field àti oríṣiríṣi iṣẹ́ tí a lè fi ṣe láti fún wa ní nǹkan tí a fẹ́. Bákan náà, ẹ̀kọ́ yìí máa kọ́ wa bí a ṣe lè lo oríṣiríṣi irinṣẹ́ tí ó rọ̀gbà mọ́ kámẹ́rà tí yóò sì fi fún wa ní àwọn àmúyẹ tó dára. Àwọn irinṣẹ́ bíi boom mic, light, a máa yànnàná bí a ṣe lè lò wọ́n àti irú eléyìí tí a máa ń lò lóríṣiríṣi ibi tí a ti fẹ́ lò ó. Bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, mo ti ń kọ́ ẹ̀kọ́ nípa kámẹ́rà láti bí 20 ọdún tí mo dẹ̀ ti ń kọ́ oríṣiríṣi àwọn ènìyàn ní lílo kámẹ́rà láti bí ọdún 10 sẹ́yìn. Fún ìdí èyí, ẹ jókòó, ẹ mú ìwé pélébé tí ẹ lè kọ nǹkan sí dání kí ẹ sì gbọ́ àgbọ́yé ìmọ̀ nípa bí a ṣe lè lo kámẹ́rà.